In this under Bola Tinubu.
Well, whether Whether One of them approached me in Germany and say, "What is the problem with your country?
Nothing has changed. It's going on.
We have funds we want to give to your country because of the advocacy you are pushing around the world. But can't we give this money to your country without paying any bribes?"
Nàìjíríà ò lè dá a mọ́. Ẹ mọ́ ti bínú pé mo sọ bẹ́ẹ̀, ẹ fi yèdè inú, ṣùgbọ́n mo tún tún sọ pé Nàìjíríà ò lè dá a mọ́ àfi ọjọ́ tí epo rọ̀bì àti gáàsì tó bá tán ní Nàìjíríà, tá a rí nǹkan pín mọ́, tí a wá mójútó ọrọ̀ ajé míì, táwa náà ń ṣe oríṣiríṣi, tá a múra ṣiṣẹ́ oko, tá a mú nǹkan míì ṣe. Nígbà yìí làwọn olórí wa wọn tó rántí pé mẹ̀kúnnù wà, ṣùgbọ́n lójú wọn bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí mẹ̀kúnnù nígboro ayé ní Nàìjíríà. Nàìjíríà ò lè dá a mọ́ o. Gbogbo àdúrà tẹ̀ ń gbà fún Nàìjíríà, kì í ṣe pàdúrà yín ò gbà, ṣùgbọ́n kàkà kó gbà fún àwọn mẹ̀kúnnù, àwọn tí yà ń jẹ, àwọn olórí tí ń fìyà jẹ yín, ọ̀dọ̀ wọn ní gbà sí o. Ó dáa, ẹjẹ́ àti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ, ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn, ẹjẹ́ àjọ gbéyẹ̀wò lọ́nà yìí, ṣùgbọ́n ẹjẹ́ àtẹ́tílẹ̀kọ̀ kátẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n yìí, àwọn tó mọ oyún ìgbín nínú karahun, àwọn tó rí àṣírí tí wọ́n sì mọ̀ọ́mọ̀ tú jáde fún wa, àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn gangan. Ká tó wá mọ́ ọ lọ, àwọn mẹ́ta ni o. Oníròyìn tẹ́ mọ̀ bí ẹni mowó ló gbà wọ́n lálejò, ṣùgbọ́n ká tó mọ̀ lọ, ẹ bá pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka oko, kájọ gbọ́ àṣírí tó ń tú lábẹ́ Buhari, èyí tó tún ti wá ń tú báyìí lábẹ́ Tinubu, tó jẹ́ kankan náà lára àwọn tí ń ṣe wá, òun ṣe mí, òun gbà mí, owó àbú náà fi ń ṣàbú lálejò. Ẹ bá wa pín yẹn, tẹ ṣíà kó kalẹ̀ kó ka oko, àṣírí ńlá ni.
A client of mine had a matter in EFCC and he was telling me.
Oníbàárà mi kan tí ó ní àjọṣepọ̀ pẹ̀lú EFCC.
He said they had foreign investors who were ready to bring in dollar into Nigeria to invest throughout the last 4 years of President Buhari's administration.
Wípé láyé ìjọba Buhari, ní gbogbo sáà tí Buhari lò, pé ìkan lára àwọn mínísítà Buhari tó lẹ́nu gan-an, tó lẹ́ẹ̀kan ẹ̀, wípé ń béèrè àbẹ̀tẹ́lẹ̀ yẹn, owó ẹ̀yìn, ń béèrè owó rìbá lọ́wọ́ àwọn òyìnbó tán fẹ́ wá dókòwò, tán fẹ́ kówó ńlá owó wọn wá láti ìlú òyìnbó wá dókòwò sí Nàìjíríà, pé ó ń béèrè wípé èwo ni tó ń bẹ̀, ìdá mélòó ni wọ́n máa mọ́ fóun tán bá ti kówó wá, tó sì ti dá òwò wọn sílẹ̀ ń bì, pé èlé èlò ni wọ́n mọ̀. A sì ń wá ẹni tí ó mọ̀ kó wá Nàìjíríà.
Top minister, that a top minister in government was asking for bribe. What is in it for me before they will allow those investors bring in the fund?
Ó ní ṣùgbọ́n àwọn mínísítà ni wọ́n tún fẹ́ gba rìbá lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n tún wá fi owó ṣe wá láàánú láti wá dókòwò pẹ̀lú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pé kí ló wà ńbẹ̀ fáwọn láláì jẹ́ wípé wọ́n fáwọn ní nǹkan kan, àwọn ò ní jẹ́ kí wọ́n gbówó wá sí Nàìjíríà láti wá fi ṣe wá lóore.
That was consistently happening in CBN. It is still happening today in some cases.
It's not
Irú eléyìí náà sì ń ṣẹlẹ̀ lábẹ́ CBN ní ìgbà Buhari, nígbà tí Emefiele wà ń bẹ̀.
Not just your client in the last 4 years. I can tell you that the same is currently happening.
Jẹ́kẹ̀mí náà sọ, kì í ṣe pé bóyá oníbàárà yín kàn ń sọ̀rọ̀ lásán. Èmi gan fúnra mi, mo lè fọwọ́ sọ̀yà fún yín pé irú ẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lábẹ́ ti Tinubu.
In this under Bola Tinubu.
Well, whether Whether my client are talking to President Tinubu is another conversation entirely.
Nothing has changed.
But there are people who want to bring funds to this country in hard currency.
Bóyá oníbàárà tèmi náà tó jẹ́ àwọn òyìnbó, bóyá wá ń bá President Tinubu sọ̀rọ̀ yẹn, ààrẹ Tinubu, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ ńlẹ̀ fún ìgbà míì, ṣùgbọ́n mo lè gbójúgbóyà fínúfíndọ̀ sọ fún yín wípé èmi ní àwọn èèyàn tí wọ́n fẹ́ wá dókòwò ní orílẹ̀-èdè Nàìjíríà ní owó ńlá, ní tán fẹ́ kówó wọn wá, ìyẹn owó tó níye lórí.
They have to and beg.
Are we cursed in this country?
One of them are
Ṣé wọ́n ṣépè fún Nàìjíríà ni? Ṣé wọ́n ṣépè fún louis ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
What is going on?
Approached me in Germany. One of them approached me in Germany and say, "What is the problem with your country?"
Ìkan nínú àwọn òyìnbó yìí tó jóníbàárà mi, ó tiẹ̀ wá bá mi, ó ní kí ni wàhálà Nàìjíríà gan-an? Ó ní kí ni wàhálà tó dé bá orílẹ̀-èdè Nàìjíríà?
We have funds we want to give to your country because of the advocacy you are pushing around the world. But can't we give this money to your country without paying any price? Must we pay bribe to help you?
It is so. I
Pé kí ni wàhálà ìlú rẹ gan-an yẹn, orílẹ̀-èdè tó ti wá? Nítorí wípé àwa lówó lọ́wọ́ tá a fẹ́ kó wá sí orílẹ̀-èdè yín, tá a wá fẹ́ fi dókòwò tí eléyìí tí ààrẹ yín tó ń lọ káàkiri tó lòún wá àwọn tí ó wàá dókòwò sí Nàìjíríà. Ṣùgbọ́n ṣé a gbọ́dọ̀ san rìbá ni? Àwa tá a fẹ́ wá ràn yín lọ́wọ́, a tún gbọ́dọ̀ fún yín ní rìbá ká tó ràn yín lọ́wọ́? Ẹ gbọ́dọ̀ gba owó ẹ̀yìn lọ́wọ́ wa. Ah, kí ló ń ṣe orílẹ̀-èdè yín náà?
Talked about 4 years ago. I am telling you of what is happening December 2023.
Today.
Ah, ó ń sọ̀rọ̀ lábẹ́ ti Buhari, èmi ń tọ́ka sí eléyìí tó ń ṣẹlẹ̀ ní December 2023 lábẹ́ Tinubu.
We, like I said earlier, people we trusted to come to government to help us. Maybe they directly trust others or indirectly trust others. Nigeria is bleeding because of the trust that we have given to our people, our leaders, to help us come out of economic quagmire. Unfortunately, they've turned themselves to economic vampires, sucking the vitality of our economy.
Àwọn tí a fọkàn tán nínú àwọn olóṣèlú tá a gbéjọba lé lọ́wọ́ wípé kán wá fà wá jáde nínú ẹrẹ̀ tí ọrọ̀ ajé Nàìjíríà ti rì sí, àwọn náà ń ṣe wá. Bóyá wá gbà àyàn kan gbọ́ ni o, bóyá àwọn tán wá gbàgbọ́ ẹ, àwọn ni wọ́n ń pàṣẹ fún wọn pé kán mọ̀ọ́mọ̀ ṣe wá, kò yé wa. Nàìjíríà ń ṣẹ̀jẹ̀, omi ẹkún tí ń bọ́ lójú Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ̀jẹ̀ ni, nítorí wípé àwọn tí a ti gbé ìjọba lé lọ́wọ́ àtọrọ̀ ajé wa pé kán wá tún ṣe, àwọn gan náà tún mu ẹ̀jẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ò yé wa o.
See, if you don't receive this help between now and 2024 December, forget it. Naira will be equivalent of what Tanzanian shillings is.
Ẹ jẹ́ wá sòdodo ọ̀rọ̀ kan kí n kì í lílọ̀. Tó bá máa fi di December ọdún 2024 yìí, tá a bá fi lè rí ìrànlọ́wọ́ kankan gbà nínú eléyìí táwọn olóyin àwọn òyìnbó fẹ́ kó wá yìí, ah, ẹ wo owó wa tá a sì sọ pé ó ti fìdí rẹmi tẹ́lẹ̀, yóò fìdí rẹmi àbí kó wà nípò kan náà pẹ̀lú owó Tanzania, yóò ṣojú gbogbo wa. Nàìjíríà ò lè dá mọ́ àfi ọjọ́ tí epo rọ̀bì tó bá tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ yẹn ni Nàìjíríà ò tó dáa. Tó yẹ yín báwọn, ọjọ́ yẹn ni Nàìjíríà tó máa dáa, nítorí wípé ó di ọjọ́ tí àwọn olè ọ̀jẹ̀lú yìí à ń pera wọn lólóṣèlú tán bá rí nǹkan jẹ mọ́, ó dọjọ́ yẹn kí wọ́n tó ronú o, kí wọ́n tó rántí ọmọ Nàìjíríà tí ń jìyà. À ń gbàdúrà lóòótọ́ Nàìjíríà, àdúrà wa sì ń gbà, ṣùgbọ́n kàkà kí àdúrà wa gbà láti gbé mẹ̀kúnnù lẹ́yìn, àwọn tí ń fìyà jẹ wá làdúrà wa tún bò láṣìírí. Ó dáa, ẹ jẹ́ á sọ̀rọ̀ yìí kò yẹra wa. Kì í ṣe pé bóyá à nífẹ̀ẹ́ Nàìjíríà, kì í sì ṣe pé bóyá à ń ṣépè fún Nàìjíríà, ṣùgbọ́n epo rọ̀bì tí ọrọ̀ ajé wa dálé lórí ìyẹ́yọ kan ṣoṣo tá a ní iná, ó dọjọ́ tó bá tán, ó dọjọ́ tó bá tán tó já wa lójú kí wọ́n tó rántí mẹ̀kúnnù ká tó jọ dọ́gba. Ṣùgbọ́n ìwádìí fi yé wa wípé ó di 60 ọdún sí ìsìn tí epo rọ̀bì tá a gbójúlé, èyí tá a fọkàn tì, tá a fi ń yan fanda, tá a ń gapá láàrin àwọn orílẹ̀-èdè yòókù, pé ó di 60 ọdún sí ìsìn kó tó tán. Bẹ́ẹ̀ sì ni eléyìí tó jẹ́ gáàsì rẹ̀, wọ́n ló di 88 years kó tó tán. Ẹ jẹ́ á mọ́ retí pé gbà náà ní Nàìjíríà ó dáa. Gbà tá a bá jẹ́ tán tó já wa lójú, ìgbà ní Nàìjíríà ó tó dáa. Ibi tá à ń lọ kọ́nù lénìí, ibi à ń lọ rèé. Gbogbo bí Tinubu ṣe ń gbìyànjú, tí ń lọ káàkiri, tí ń náwó, tí ń nára, tó tún ná àsìkò rẹ̀ láti fa àwọn olùṣòwò, àwọn olùdókòwò tán lówó ńlá tán lè wá dókòwò ní Nàìjíríà, láti fà wọ́n wọlé, bí ṣe ń lọ káàkiri tó jẹ́ kó sì náwó tí sì ń nára, bẹ́ẹ̀ làwọn kan lábẹ́ rẹ̀ náà tó fi ṣe mínísítà tó gbà síṣẹ́ pé kí Nàìjíríà ó lè dáa kánjọ mọ́ ṣe ìjọba, bẹ́ẹ̀ làwọn kan ni wọ́n ń ba ìjọba rẹ̀ jẹ́. Bí Tinubu ṣe ń gbìyànjú àti gbé sókè, bẹ́ẹ̀ ni àwọn kan láàrin àwọn tí ń bá ṣiṣẹ́ pọ̀ náà ń fa ọwọ́ ìwálẹ̀. Ó lẹ́gbọ́ lẹ́nu arákùnrin yẹn, èèbó ló sọ, ṣùgbọ́n àti sí ẹ̀dá ẹ̀ ní èdè Yorùbá. Atótónu orí ẹ̀ la fẹ́ ṣe báyìí. Kí ni láríjà wípé à ń lọ káàkiri, à ń náwó, à ń nára láti lọ wá àwọn tí ó kówó wá sí Nàìjíríà láti wá dókòwò, tó sì jẹ́ wípé àwọn tá a jọ ń kọ̀wọ́ rìn lọ náà lára wọn ni wọ́n ń dènà, ni wọ́n ń fa wo àgò sẹ́yìn láti jẹ́ kí Nàìjíríà kó rí ọ̀nà lọ? Ìjọba Tinubu, ààrẹ Tinubu, ṣe ti gbọ́ àṣírí yìí? Ẹ ṣiṣẹ́ lé lórí o. Wọ́n ní lára àwọn mínísítà yín, wọ́n láwọn kan náà wọ́n fẹ́ wá láti Germany. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kàn sí ẹni tó sọ̀rọ̀ yẹn, bá wa wádìí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n ń béèrè owó rìbá.
A sì gbọ́ pé wọ́n béèrè lọ́wọ́ àwọn kan náà tí wọ́n ń ṣe ẹlẹ́rìndòdò níkẹjà ń bẹ̀rùn pé lára àwọn ọmọ Nàìjíríà ń gba owó lára iye táwọn ń pa. Bẹ́ẹ̀ náà sì ni a tún gbọ́ pé ààrẹ kan tó ti jẹ sẹ́yìn tán wá láti Ogun State, wọ́n láwọn náà ń gbà lára owó MTN bá a bá ti ra káàdì. Kí ló dé? Ebe ẹ ní rere lẹ fẹ́ mú wá fún Nàìjíríà, dọ́là sí rèé. Ara ń tẹ́ mú yangàn tẹ́ ń sọ pé ẹ̀sìn lábẹ́ ìjọba yín rèé, ẹ̀yin lẹ mú fóònù wá, ẹ̀yin lẹ mú call wá, ẹ̀yin lẹ jẹ́ àmọ́ call. Ṣùgbọ́n àṣé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àṣọwọ́ àbú wa lẹ fi ń ṣàbù wa lálejò. Ah, ayé le, ẹ nífẹ̀ẹ́ wa. Ẹ arákùnrin ti sọ̀rọ̀ tán, ó ní àwọn tí ò nífẹ̀ẹ́ wa, àwọn mùjẹ̀mùjẹ̀, àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ kí Nàìjíríà parun, tí wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n ní àwọn ni akósíjọba àti ìgbọ́n. Èmi ti sọ tèmi wípé ó di 60 years to come tàbí 88 years tí epo rọ̀bì tàbí gáàsì tó bá tán finally, kojú wa wá jà. Lóòótọ́ a ní síbòmíì tá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ní wà. Ó dáa, èmi ní kí n tẹ̀lé research ni, bóyá Nàìjíríà ó dáa nígbà yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ yín ni ó mọ̀ fojú wò mí wípé kí ló dé tí mò ń ṣépè fún Nàìjíríà. Àwọn ò ṣépè fún Nàìjíríà o, ṣùgbọ́n bó ṣe ń lọ gangan tá à ń fojú rí òun ni fact làwa ń sọ̀rọ̀ lé lórí. Wà ní láríjà ìrìn àjò tí Tinubu ń rìn kiri, owó tí ń ná kiri, àsìkò tí fi ń ṣòfò, tí wọ́n àwọn olùdókòwò tó máa ran ọrọ̀ ajé wa lọ́wọ́ Nàìjíríà, tí àwọn kan lábẹ́ rẹ̀ tó sì ń sọ wípé àyàfi táwọn bá gba owó rìbá lọ́wọ́ àwọn ará bíi o, a jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà. Ìtumọ̀ rẹ̀ nù, wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà dénúdénú, àpò wọn ni wọ́n lé kiri. Bẹ́ẹ̀ náà ló sì sọ, ó ní bó ṣe ṣẹlẹ̀ lábẹ́ Buhari, bẹ́ẹ̀ náà ní sì ṣẹlẹ̀ lábẹ́ Tinubu. Ló ṣẹlẹ̀ ní CBN, èmi sì mọ̀ náà tọkàntọkàn mi wípé ó ń ṣẹlẹ̀ ní NNPC náà, kò tí ì yàtọ̀ síra wọn náà. Ó dáa, ó dìgbà tí a bá yẹ àwọn ẹ̀ka ìjọba tí owó wa sodo sí gan àti ọrọ̀ ajé wa sodo sí, ó dìgbà tá a bá yẹ̀ wọ́n wò, tá a tán torchlight wa débẹ̀, tó lé gbogbo wọn dànù. Àbí tí n tó ṣẹlẹ̀ ní Ghana nígbà yẹn láyé Jerry Rawlings tó bá ṣẹlẹ̀ Nàìjíríà, bóyá Nàìjíríà rójú, bóyá aráàyè, bóyá wọ́n á rántí mẹ̀kúnnù. Ebi ń pa aráàlú, ebi ń pa àwọn èèyàn Nàìjíríà. Bó o la ṣe mọ̀, bó o bá fowó ránṣẹ́ sí Nàìjíríà ńgbà kan, ìgbà míì wọ́n á máa fi ọ́ sakọ, ìgbà míì wọ́n máa claim pé right àwọn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní ìsìn, ọmọ Nàìjíríà, bó o bá fi 5,000 lásán ránṣẹ́ sí ọmọ Nàìjíríà ní ìsìn, níbi tí ebi pa ẹlòmíì dé, kíá ó ti sáré mu. Àwa ò fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n à ń wá bí ìjọba ó ṣe dáa tán rántí mẹ̀kúnnù pé right mẹ̀kúnnù kì í ṣe ìyà. Wọ́n ti kó ìyà lé mẹ̀kúnnù láyà wípé right yín nù, pé ṣùgbọ́n right tàwọn ní káwọn ọmọ jẹ mùdùnmúdùn, àmúlùdùn inú mi dùn, wípé káwọn ọmọ jẹ mùdùnmúdùn ní right tàwọn, ṣùgbọ́n right mẹ̀kúnnù ní káwọn ọmọ jẹyà. Bẹ́ẹ̀ náà sì ni àwọn mẹ̀kúnnù náà ràn wọ́n lọ́wọ́, nítorí wípé tó bá tún ti di ìgbà ààbò báyìí, ẹ tún mọ́ ríjà láàrin àwọn mẹ̀kúnnù síra wọn. Wọ́n á mọ̀ forí lórí, wọ́n á mọ̀ bára wọn jà lórí àwọn olè, àwọn ọ̀fọ́n alọ́kólóhùn kígbe, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n mú ẹ̀jẹ̀ Nàìjíríà gbẹ. Kódà ìgbà wo látò gbọ́n o? Bóyá ká sì sọ wípé ìgbà tá a bá tó gbọ́n ní àwa mẹ̀kúnnù, ara mẹ̀kúnnù lèmi náà wá, bóyá ká sọ pé ńgbà tá a bá tó gbọ́n ní Nàìjíríà ó tó dáa. Ṣé wàá rí bá a ṣépè fún Nàìjíríà, bá a ṣe mọ̀ tú àṣírí rèé, bí bá ṣe ń yọ sí àlọ́wọ́ àmọ́ ṣẹ̀dá ẹ̀ ní èdè Yorùbá, ṣùgbọ́n yóò dùn mọ́ wa nú kẹ́ bá wa pín. Èyí tí ò bá tẹ́ yín lọ́rùn nínú eléyìí tá a sọ, ẹ̀kọ́ tí kún sí, ṣùgbọ́n eléyìí tí ó bá dé ọkàn yín, tó dé odò ọkàn yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́ńtẹ́ lérò sí abẹ́ comment section ń bẹ̀rùn. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ bá wa pín kó kalẹ̀ kó ka òkò, kí àṣírí mọ́ tú báyìí. Àṣírí ti ń tú tipẹ́ Nàìjíríà, ṣùgbọ́n àrí nǹkan kan ṣe sí i. Ọjọ́ kan ó jọ kan náà, sáà kan ń bọ̀ tó jẹ́ wípé kì í ṣe àṣírí tútú láàmú sọmọ́, bí kò ṣe wípé ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn tí ń mu ẹ̀jẹ̀ Nàìjíríà. Ṣé Nàìjíríà ó dáa? Ṣùgbọ́n tèmi fẹ́ gbà ọ́ yanjú ni pé mọ́ dúró de kí Nàìjíríà dáa o. Bọ́ bá ti dáa fún ọ, Nàìjíríà ti dáa lọ́dọ̀ tiẹ̀ nù, yóò sì dáa fún ọ. Bó o ṣe ń bá mi tẹ̀ share, tó ń bá mi pín fídíò, yóò dáa fún ọ. Ìwọ náà rí tiẹ̀ ṣe o. Bó bá jẹ́nu Nàìjíríà ni, bó bá sì jẹ́rù àwọn tá a wà lókè òkun yìí náà, Ọlọ́run fẹ́ tì ọ́ wá pé kí ìwọ náà wá mú tiẹ̀, ìwọ náà mọ̀ bọ̀ kọ́ sátìrí tiẹ̀ ṣe nínú 2024 yìí ni. Ẹ bá ń pín fídíò yìí kó kalẹ̀ kó ka oko. Ẹ ṣeun ṣeun.